Yìí kó solve ẹ̀ so that a máa lọ sí another one. At least mo ṣáà ti ń explain fún ẹ for the past 40 minutes now, so ó yẹ kó lè ṣe àwọn nǹkan tí mo fún ẹ bẹ́ẹ̀.
Ma? Èmi understand you. Ẹ̀yin náà sọ nísìn, ẹ sọ pé ẹ fi 40 minutes ẹ fi explain fún mi, báwo mo ṣe fẹ́ understand?
Ah, ah. Mi ò understand. Ṣé an hour ni kì í fi explain nǹkan fún ẹ ni? Simple equation lásán àṣìṣe máa treat ẹ̀ now. Mo dẹ̀ fẹ́ question lórí ẹ̀ kó solve, ó wá di problem fún ẹ, kí ló ṣẹlẹ̀?
Èmi understand o, even an hour gan ti kéré jù. 2 hours gan ló yẹ ká fi solve ẹ̀. Èmi understand ẹ o.
Kò sí problem, mo ti mọ nǹkan tí màá ṣe fún ẹ. Mummy ẹ ni màá fẹjọ́ ẹ̀sùn, màá jẹ́ kó yé wọn pé o tiẹ̀ o turn up rárá, mi ò understand ẹ, o ò fẹ́ mọ̀ kankan ṣe.
Ẹ ó yẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ má pè mummy mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tó bá fẹ́ bá mi ra teddy bear àtàwọn toy, tí ẹ bá dẹ̀ sọ fún wọn nísìn, wọn ò ní bá mi ra mọ́. Ó yẹ explain fún mi lẹ́ẹ̀kan sí i, àwọn kan kẹ̀tẹ́, ẹ jọ̀ọ́.
So torí teddy bear àti àwọn toys tó fẹ́ rà fún ẹ ló fi ń sọ fún mi pé má worry. Ah, hold on. Má ṣe nǹkan tó ń ṣe lọ. Hello? Hello? Ẹ mo ṣáà ti bẹ̀rẹ̀ pé kó má bínú. Ó yẹ kó understand now. Wípé gbogbo owó tí mo bá gbà lọ́wọ́ Báyọ̀, òun náà ni mo fi máa ń ra nǹkan wálé fún un. Owó tí mo bá gbà lọ́wọ́ Báyọ̀ yẹn, òun ni mo fi ń ṣe a lot of things. Ó yá, má bínú, try láti understand mi, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, mo kàn ń gbowó lọ́wọ́ ẹ̀ lásán ni o. Kò mean anything o. Àní mo kàn ó ṣe, má bínú, ṣó ti gbọ́. Kí ló sọ? Ibo ló wà? Ah, ọ̀rẹ́ ó wà ń tà, mo ń bọ̀, mo ń bọ̀. Fún mi ní pé a few minutes, màá join ẹ̀ dancing. Ọ̀rẹ́ ó ṣe, ó ṣe, ó ṣe, okay. Pọ̀ sí, mo kàn fẹ́ attend sí yàn dancing. Tí màá bá fi padà dé, kó make sure pé o solve àwọn question yìí or else nǹkan tí màá ṣe fún ẹ ò ní like ẹ o.
Dey play. Àbí mo ti solve anything ni? Mo ti mọ bí tí màá ti mú yín tẹ̀ ṣe wà yẹn. Èyí tẹ́ ẹ̀ lójú tì rárá rárá. Bọ̀dá Báyọ̀ ní mága yín, ẹ má worry.